Òwe Yorùbá. Lénìí lórí Upgraded Òwe Yorùbá. Yorùbá sọ̀rọ̀, Yorùbá pòwe. Yorùbá ní tá bá débi iṣẹ́, eré eré là á ṣe o. Eré tá bá débi iṣẹ́, eré ni kẹ́ ṣe o. Ní side Ìbàdàn àti Kwara, àwọn Yorùbá tí wọ́n ní tá bá débi iṣẹ́, TikTok là ń kọ́kọ́ wò. Kò jẹ́ bó ti jẹ́, ó dàbọ̀.
Why are you running? Running, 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 running.
Ká má parọ́, ká má jalè. Yorùbá ní tá bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe. Tó bá ti wù ẹ́, kó máa wo TikTok, kó má ṣiṣẹ́.
Why are you running?